Wa rajulun tasaddaqa bi sadaqatin. Ọkùnrin kan tó náwó sọ́dákọ̀ kan, tó ṣètọrẹ àánú kan, ó náwó fọmọlàkejì ẹ̀. Fàáfàáhà, ó wá fi sọ́dákọ̀ yẹn pamọ́, ó kàn tọwọ́ bọ̀ ní àpò báyìí, kódà kò mọ iye tó ń mú jáde. Kódà àgbà tó mú jáde báyìí, bó ṣe di ọwọ́ ẹ̀ rí, bó ṣe yé, ó ṣe di ọwọ́ rí, ó wá fún tọ̀. Àfáàhà, ó fi sọ́dákọ̀ yẹn pamọ́. Hatta la ta'lama shimaluhu, débi pé ọwọ́ òsì rẹ̀ kò mọ kí ni ọwọ́ ọ̀tún yẹn fi, kí ló fi ilẹ̀. Ìtumọ̀ rẹ̀ kan nìyẹn. Ìtumọ̀ míì ni wípé ó ṣe sọ́dákọ̀ yẹn ní bòńkẹ́lẹ́, àwọn èèyàn ò mọ̀. Wọ́n kà sáré pé màmá kan bẹ́ẹ̀lì ọ̀kan yẹn, màmá yẹn sábà máa ń jẹun, wọ́n máa ń jẹun, wọ́n máa ń jẹun. Àṣelágbájá kan ló lọ́ mọ ọ̀gànjọ́ òru la máa ń drop oúnjẹ fún màmá yẹn. Àpò rice, àpò ẹ̀wà, àpò gíní yóò drop ẹ̀ fún màmá lóṣooṣù. Gbogbo tí màmá yẹn nídìí. Ìgbà tó wá kú, tí màmá yẹn ò rí èèyàn gbẹ́wà gbóúnjẹ làṣírí tó wá tún gbé àṣelágbájá ni, ó sì ti kú. Wọ́n ní kan náà àwọn ẹni rí, ó ní líìsì àwọn ẹni tó máa ń ṣe ìtọrẹ àánú fún ládùúgbò rẹ̀, tó máa gbóúnjẹ fún wọn yẹ fún every bí ọ̀sọ̀ọ̀sẹ̀. Anybody ò mọ̀ pé ó máa ń ṣètọrẹ àánú yẹn. Ìjọ tó kú làṣírí tú. Àwọn tó ń gbóúnjẹ fún àwọn gan ò mọ̀ pé òun ni. Àwọn gan ò mọ̀. Àwọn kan máa ń sọ sọ́dọ̀ kan pé ẹ̀rọ tó, wọ́n ti gbóúnjẹ dé. Wọ́n kàn bá, bóyá ń jí kàn gbóúnjẹ ní ẹnu ọ̀nà wọn pé, ah, jazakumullahu khairan, sì gbé wọlé tiẹ̀. Ìjọ tá a fà yẹn kú, táwọn èèyàn yẹn wà á róúnjẹ, ah, kí ló ń ṣẹlẹ̀ náà? A máa rí kíní. Àbí lágbájá, ah, ó ní, ah, lọ́dọ̀ tiẹ̀ náà, èmi náà máa ń gbà wọ́n, ah, àṣọ ní. Ah, rahimahullah. Ọlọ́ba wa, ẹlòmíì wa rẹ̀ wá sun ẹkún, ah, yé. So ìpìlẹ̀ ni pé a ṣe sọ́dákọ̀ wa ní bòńkẹ́lẹ́. A máa ṣe sọ́dákọ̀ ní bòńkẹ́lẹ́ ni. Nígbà míì a sì lè ṣe hàn, a lè ṣe gbangba tó ti yé. Pàápàá jùlọ táwọn ní ẹ̀dá sí tọlọ́hun, ẹ̀dá sí tọlọ́hun, fáànù kò ṣiṣẹ́, fáànù ò ṣiṣẹ́, ẹ̀dá, àwọn èèyàn wá dá sí i, ẹnìkan lè dìde kó gbowó lẹ̀, kó lè wú àwọn tó kù lórí. Ládàá ń bẹ fún yẹn náà. Ládàá ṣe kí ni o? Èèyàn náà ti lọ àdísì man sanna fil Islam sunnatan hasanatan falahu ajruha wa ajru man amila biha ba'da. Ibẹ̀ náà ti lọ àdísì yẹn. Ó ní in tubdu sadaqati fa ni'ma hi wa in tukhfuha wa tu'tuha lil fuqara fahuwa khairun lakum. Olúwa ní tẹ́ ẹ bá fi sàdákà hàn, ó dá. Ṣùgbọ́n o, tẹ́ ẹ bá ṣe nípamọ́, tẹ́ fáwọn aláìní nípamọ́, òun ló dáa jù. Condition ló máa ń fa ká ṣe sàdákà gbangba. Sọlá ń bẹ fún kíyàn ṣe sàdákà gbangba. Èyí sì ṣe sàdákà fún yàn kó tún máa kó a máa sakọ sí pé tí ì bá sà wá sọ lè, o lè jẹ́ èèyàn láyé yìí ni. Ẹ máa wo aláìmoore rẹ, ẹ máa wo, ẹ máa wo, ẹ wo. Gbogbo aṣọ tó wà lọ́rùn èmi mo rán fún o. Ah, nǹkan ti sí ọ. Orílá oríyá ayọ́ alladhina amanu la tubtilu sadaqatikum bil manni wal adha. Olúwa ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ má bà sàdákà yín jẹ́ bil manni, pẹ̀lú rẹ̀gùn. Yorùbá mọ kí ni ẹ ṣe é pọ̀. Yorùbá ó ra mọ́tò fún ọ, tó kó fẹ́ máa lò ọ́.
Mọ́tò tó rà fún ọ yẹn o, ó fẹ́ máa lò ó àti mọ́tò yẹn ni. Wà láàárọ̀ la o, wà bá mi gbé kíní kan dé kíní kan, ókè sà rúrú. Ẹ̀hẹ́, ó ti dé àbí wà tó bá mi gbé kíní kan lọ kíní kan. Mọ́tò tó rà fún ọ, ìwọ náà ló ní mọ́tò yẹn, ó lóun ti rà fún ọ o. Ló sọ àmọ́ lò ó pẹ̀lú mọ́tò yẹn. Hádà shay náà minan manni. Ìjọ tí bọ ẹjọ́ ra mọ́tò fún ọba wa tètè lọ, tó wá fèrè alákọ̀ọ́kọ́, fèrè ẹlẹ́ẹ̀kejì, yóò kà pé fún mi kọ́kọ́rọ́ mọ́tò yẹn, ó mọ́ọ́rẹ́ fún mi kọ́kọ́rọ́ mọ́tò yẹn, fún mi kọ́kọ́rọ́, yóò gbà kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ ẹ̀. Là tubtilu sadaqatikum bil manni. Islam dáa pọ̀. Tó bá ti fún yẹn ní nǹkan ti fún nìyẹn, gbójú kò mẹ́. Wàá sọ kí ni o? Ketí ìbá sá wa láti ṣe kíní kan ní láti jẹ́ èèyàn ni. Ah, ìwọ gan tó rò pé ó jẹ́ èèyàn yẹn, Ọlọ́run lo àwọn kan ní sábàbí fún ọ ni. Ọlọ́run lo àwọn kan ní kíni o? Bí Dangote ṣe lówó tó yẹ, àwa mẹ̀kúnnù báyìí ní sábàbí owó ẹ̀. Ẹ̀ gbọ́ mi yé. Àwa mẹ̀kúnnù tára Dangote sugar, tára Dangote salt, tára kíní kan sí, àwa ní sábàbí owó ẹ̀. That is the reason tẹ́ pé wọ́n máa ń kí wa ní. Wọ́n bá gbádùn àti jáde, wọ́n máa kí á sí kí tó customer ya kí kan ya wa kí wọ́n máa kí wa ní. Ìjọ tí ya ilé sọ pé òun ò ṣe bisikíìtì fáwọn mùsùlùmí, ṣé kò jẹ yẹn rẹ̀ ń sun lọ́dún náà? Ní táwọn mùsùlùmí bá jẹ bisikíìtì tó kọ́ máa jẹ ògì nìkan ó ṣe ẹ nìbàdàn ayé sùn. Ó wà wá ń bẹ̀bẹ̀ ní pé ọ̀dà bisikíìtì ọ̀hún, kí lẹ́ni fi sí iná, kí lẹ́ni yọ kó mẹ́, mo ti yọ o, ẹ halali ní. Lọ́dún kan ní kiri, ẹnìkan bá ṣe búrẹ́dì, wọ́n ní Jésù ló ń jẹ yìí ní búrẹ́dì o, Jésù ló ń jẹ yìí búrẹ́dì. Ah, Jésù, ṣé àwọn ìjẹ Jésù ní báyìí? Gbàtà àwọn mùsùlùmí ló bẹ̀rẹ̀ kàmpé báyìí, ilé-iṣẹ́ búrẹ́dì sì wọlẹ̀. Ó ṣe kí ni o? Jésù ló ń jẹ iye kọ́.